Ara nǹkan tá à ń sọ leléyìí wípé ká máa fi èdè abínibí wa, ká máa fi kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ nílé ẹ̀kọ́, nítorí pé ó máa lè ràn wọ́n lọ́wọ́ láti lè gbọ́ èdè abínibí Yorùbá wa dáadáa. Ọ̀tun ni tó jáde nínú ìwé ìròyìn lónìí, tó sì jẹ́ wípé ìwé ìròyìn Punch gan gbé àtàwọn ìwé ìròyìn kan tó ń ṣàfihàn ọkùnrin kan tí wọ́n porúkọ wọn ní Alàgbà Káyọ̀dé Adéwálé yìí ni wọ́n ti máa ń fi èdè Yorùbá abínibí wa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìṣirò, ìyẹn mathematics. Wọ́n ti wá mú orúkọ wọn kún ara àwọn orúkọ tí wọ́n láǹfààní láti lè jẹ́ ẹ̀bùn bílíọ̀nù kan, mílíọ̀nù kan dọ́là, mílíọ̀nù kan dọ́là, $1 million. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé yìí, ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ ńbẹ̀? Mo ní àlejò ń bí tí wọ́n sì jẹ́ olùkọ́, wọ́n ti nímọ̀ gẹ́gẹ́ bí olùkọ́, wọ́n sì ti ṣiṣẹ́ láwọn ẹ̀ka ìjọba tó ní í ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn. Mo kí yín, Ọmọọba Adé Àlàó.
Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Yes sir. Ẹ ṣé sir.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ìròyìn tó jáde yìí nípa Alàgbà Káyọ̀dé Adéwálé, báwo nínú yín ṣe dùn tó gan?
Ah, bí èèyàn bá gẹṣin nínú mi kò lè kọsẹ̀. Inú mi dùn gan fún ìdí méjì kan.
Ìdí wo?
Ìkíní, pé a lè rí nílé ayé kí ìlàmìlaka tíṣà tó jẹ́ olùkọ́ni, kí àwọn èèyàn rí wípé olùkọ́ni ṣe tó dáa.
Àkọ́kọ́.
Ó fi hàn wípé àṣà pé èrè tíṣà wà lọ́run ó ti ń kú lọ díẹ̀díẹ̀, èrè tíṣà wà láyé. Ìkejì ni pé ìkan nínú àwọn nǹkan tí a ti ń sọ lọ́rọ̀, tí a ti ń gbé yẹ̀wò, tí a ti ń ṣe recommendation pé ẹ jẹ́ ká lò wò, tí àwọn ọ̀jọ̀gbọ́n, tí àwọn òṣìṣẹ́ ti ń sọ, tá a ti ń pé ẹ jẹ́ á dán wò, ó ti farahàn pé n tó lè wúlò ni.
Tá a ti ń tẹ́ pẹpẹ rẹ̀ pé ká yẹ̀ wò.
Ó tún jẹ́ ká rí i pé àṣà wa, èdè wa tí wá ní òun ló lè ràn wá lọ́wọ́ jù.
Tí wá ní òun ló lè ràn wá lọ́wọ́ jù.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ṣé ẹ rò pé fífi èdè abínibí ti Yorùbá yìí kọ́ àwọn akẹ́kọ̀ọ́ yẹn ó lè ṣàǹfààní ju tèdè Gẹ̀ẹ́sì tá a ti ń lò bọ̀ ni?
Ní kúkúrú, ẹ jẹ́ n kọ́ dáhùn pé ó lè ṣàǹfààní. Ẹ jẹ́ kí n wá ṣe àwọn àlàyé kan. Nínú ìkan nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ wa, tẹ́ ẹ bá rántí, ẹ rí i pé ó ṣiṣẹ́ lórí tèmi. Mo bó bá jẹ́ gbèrágà kọ́lọ̀ má rẹwà ńlẹ̀ o. Nínú ká sóyìnbó, ẹgbẹ́ mi tó lè fọwọ́ rọ́ mi sẹ́yìn, á lọ múra wá, á lọ tún ara mú, á lọ tún iṣẹ́ kọ́. Kì í ṣe pé mo gbọ́ jù náà o, ṣùgbọ́n mo gbọ́ níbi tí ó lápẹẹrẹ.
Déwọ̀n àyè kan tó nítumọ̀.
N tó sì ràn mí lọ́wọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi ni pé bí mo ti sọ mọ̀ yẹn, Yorùbá ni mo máa fi ń ka òyìnbó. Bẹ́ẹ̀ bá rántí, mo sọ̀rọ̀ nípa understanding tí mo fi Yorùbá kọ sórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ.
Bí ọ̀rọ̀ bá ta kókó.
Ẹ sọ nínú ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Yorùbá pọ́nbélé, ẹ̀yin tí ẹ tí wò, ẹ lọ sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ comedy, ẹ lọ wò ó. Ẹ tẹ̀síwájú.
Mo sọ pé nǹkan tó ràn mí lọ́wọ́ láti lè kàwé ni pé nígbà tí bàbá mi bá kà fún mi, ìtàn pè tí mo rí pé mi ò mọ̀ pè tàbí tí mi ò jáfáfá láti pè, màá wá lọ fi Yorùbá kọ. Mo ti máa bí dí, mo ti máa bí sí, màá wá lọ fá bí dí kọ sórí ẹ̀. Nígbà tí mo bá fẹ́ kà, Yorùbá yẹn ni màá pè.
Lẹ pé.
Mo tún fẹ́ kẹ́ ẹ rántí pé mo tún sọ pé nínú ọpọlọ wa lọ́hùn, Ọlọ́run tó dá wa ní Yorùbá, ẹ́ńjìn tó gbé síbẹ̀, ẹ́ńjìn tó ń ṣe Yorùbá, tó ń sọ Yorùbá, tó ń process Yorùbá ni. So ó máa ràn wá lọ́wọ́ tá a bá fẹ́ wọ ìtumọ̀ nǹkan kan, àkọ́kọ́ túmọ̀ ẹ̀ sí èdè wa ká lè gẹ̀ẹ́tì ẹ̀ kó lè yé wa dáadáa. So nítorí náà inú mi dùn o. Àṣà yìí mo sì fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbé lárugẹ, kẹ́ ẹ jẹ́ ká gbé yẹ̀ wò. Mo tún fẹ́ wò pé ká bẹ̀rẹ̀ sí ní mú lò. Bá a bá fẹ́ sáré, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa. Bí eré bí àwàdà, kó máa bá wa dàgbà lọ, àá rí i pé dídùn lọ́sàn ẹ̀ máa so.
Yorùbá tá a ti ń sọ yìí, ṣé ṣáwọn àgbáyé gan tẹ́wọ́ gbà á bá a ṣe ń rò ó, àbí wọn ò tí tẹ́wọ́ gbà á?
Àgbáyé tẹ́wọ́ gba Yorùbá o. Ẹ má jẹ́ pé Yorùbá, àgbáyé tẹ́wọ́ gba gbogbo àṣà wa. Láìpẹ́ mo rí fọ́nrán kan táwọn òyìnbó wọ́n ń ṣe patí ọkọ àtìyàwó, wọ́n wá wọ òfì. Òfì yẹn àwa ò wọ̀ mọ́ sí o. Táwọn bàbá máa dáṣà wọn ní old school. But bó ṣe ń old lọ́dọ̀ wa làwọn kan ń kọ́ àṣà yẹn. Ìkejì, nílé àwọn yunifásitì kan nílùú òyìnbó l'Amẹ́ríkà, mo láwọn write-ups lórí ẹ̀, Wọ́n tún ti wá ń kọ́ Yorùbá nínú ilé ẹ̀kọ́ wọn lọ́hùn. Báwa ṣe ń kọ́ òyìnbó ní Cuba, wọ́n tún ti ń kọ́ Yorùbá àti àṣà wa. Ní Amẹ́ríkà, ìlú kan tí ẹ wà, mi lè rántí orúkọ ìlú yẹn, tó pé ìlú yẹn ìlú Yorùbá, wọ́n ń jọba, wọ́n ń ṣàṣà Yorùbá, Yorùbá náà ń sọ ńbẹ̀. So àgbáyé tẹ́wọ́ gbà á. Ẹ sì rí i pé kò sí aráàlú òkèèrè tó wá sí orílẹ̀-èdè yìí tí ò fẹ́ kọ́ Yorùbá. Mo Yorùbá dà gan. Mo ní ìrírí tó jẹ́ wípé bí ẹ bá fẹ́ sọ ní apá ilẹ̀ Ìgbò lọ́hùn pé èèyàn mọṣẹ́ ṣe, ẹ mọ kan tó máa fi júwèé wọn ní, ah, ó mọṣẹ́ yìí gan, kódà ó ti ṣe láàrin àwọn Yorùbá, ìgbà yẹn wọ́n gbà kó mọṣẹ́. So èdè wa, àṣà wa, ó dára o, ó sì lè ràn wá lọ́wọ́ láti tètè rọ̀wọ́ mú.
Tọ́ ẹ ṣeun. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ṣe rí i pé ẹja kọ́wọ́ tì lẹ́yìn ẹ̀yin òkè òkun tẹ̀tẹ̀ wà lọ́hùn-ún, a mọ̀ wípé ẹ̀ ń kọ́wọ́ tì lẹ́yìn gbígbẹ kẹ́ṣe fọwọ́ rọlé, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀ ní máa wò kàn ní wa. Òun ló jẹ́ kí n máa sọ pé ẹ̀yin lè yan wa, wá lè yan yín, béèyàn bá wá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni, ìfẹ́ wa lẹ́ni tẹ́ fi wò kàn nìyí. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí kẹ̀sì fáwọn èèyàn lámọ̀ràn ní ṣókí ká máa lọ.
Adé Àlàó ni orúkọ mi. Àmọ̀ràn mi ó kọrí sí àwa èèyàn àti ìjọba. Ẹ jẹ́ á fi Yorùbá kọ́ àwọn ọmọ wa kán mọ Yorùbá. Mi pé ká pa òyìnbó run nítorí pé òun ni èdè àmúṣiṣẹ́ wa, ṣùgbọ́n kán gbọ́ èdè ìbílẹ̀, kán gbọ́ èdè abínibí. Ní à ń sọ̀rọ̀ kan ńjọ́ kan, àwa ń sọ̀rọ̀ mí kan, ọmọ kan wá, ó ṣe gbogbo ẹ̀ fẹ́fẹ́fẹ́fẹ́, but a ti pinnu lórí ọmọ tá a fẹ́ mú. Nígbà wa sọmọ Yorùbá ni ó jókòó wájú wa o, lẹ́nu kan wá ní ẹ mọ̀ jẹ́ gbogbo lọ lé olóró mọ́, gbogbo wa láti mọ ibi tí à ń lọ. Bó bá jọmọ tó gbọ́ Yorùbá pẹ̀lú bó ṣe mú tó mú ṣáṣá yẹn, á dá sọ̀rọ̀ yẹn pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bẹ́ẹ̀ ó ti wù bẹ́ẹ̀ lọ, ẹ dèmi náà pọ̀ mọ́ ọmọ tọ́. Àwọn ọ̀rọ̀ kan bẹ téèyàn lè sọ láàrin àwọn èèyàn tí ó ṣí ọ̀nà fún. Ìkejì, mo fẹ́ gba ìjọba ní ìmọ̀ràn kan bá wa mú èdè abínibí ní ìsìn, mi ò sọ Yorùbá nìkan, kan bá wa mú wọnú ẹ̀kọ́. Tá a bá fèdè abínibí kọ́ àwọn èèyàn ní stage kan, ẹ̀kọ́ yẹn yóò tètè yé wọn dáradára.
Tọ́ ẹ ṣeun o, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ọmọọba Adé Àlàó, ẹ ṣeun. Ó tún dìgbà kan náà. Ẹ̀yin yẹn wá èrò yín, ẹ jẹ́ á rí o ní comment section, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Isnad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube, àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.